Àbọ̀ mi wáyé, bá mi kórè yèyé fọ́ṣun. Àbọ̀ mi wáyé, abọ́ta wáyé, abẹ́rì wáyé, bá mi kórè yèyé fún ya mi. Óre yèyé o, Ọ̀ṣun o, Ọ̀tà o, ẹ̀rí o, àgbà o, Olúwẹ̀rí máa gbóòjò.
Sunday Igboho èèyàn dáadáa ni, kì í ṣe èèyàn burúkú sèmi. Àjọ wà ní Mọ̀dákẹ́kẹ́ ni láti kékeré láti jọ wà níbo sàlájọ́ máa ń gbé, àjọ máa jẹ, àjọ máa mu ni.
Sunday Igboho sà, owó baba dami, onísùúrù èèyàn tó tí ì tó láyé mi ò tí ì rí. Kì í bá yẹn jà, kì í bá yẹn bínú. Àjọgbélú Mọ̀dákẹ́kẹ́ ni, ẹ̀gbọ́n ló jẹ́ sí mi. Ó ṣe dáadáa nílùú Mọ̀dákẹ́kẹ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sì fẹ́ràn rẹ̀.
Sunday Igboho ṣá, ẹni ayé ń fẹ́ tí ò lárò kankan lára ni. Gbogbo ọmọ Yorùbá, ìfọwọ́sowọ́pọ̀ wa gan-an ló ṣe kókó.
Màmá, ẹ bá ń ṣàdúrà fún Sunday Igboho létí omi, ẹ bá ń ṣàdúrà fún Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀sẹ̀ olóòyà ayùn àwẹ̀dẹ̀ kó tó wẹ̀ mọ́ wẹ́rí mi o. Ẹ bá ń ṣàdúrà fún Sunday Igboho. Màmá fẹ́ lọ ṣàdúrà fún Sunday Igboho ṣá, pé nǹkan kan ò gbọ́dọ̀ sí olóyè Sunday Igboho tó bá wo orílẹ̀-èdè Nàìjíríà. Omi o.
Ìbà lónìí o, ìwọ̀n olókun mojúbà rẹ, Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ eré ọmọ mojúbà rẹ, alágbólódò mojúbà rẹ, ìbà rẹ o Olúbọlá, Ọ̀ṣun ní kí n mojúbà rẹ, yèyé mi Olúẹ̀rí máa gbójò, ẹni tá à ń tì sígbó tó ń tira rẹ̀ sọ́nà, obìnrin takuntakun dákun dàbọ̀rọ̀ wá, mo ní olàgùnkè wá o, èmi ọmọ rẹ mo mi pé ọ, bó bá ń pé tó ń perí rẹ ó máa bẹ̀rù ọmọ ní perí yeye olókun mi o, èmi ò torí ẹni méjì pé ọ lónìí nítorí Sunday Ìgbòho ṣá. Wọn ló ń bọ̀ lórílẹ̀‐èdè wa, wọn náwọn ó mu, àwọn ó pa, àwọn ó jí, àwọn ó ja, àwọn ó gbé, àwọn ó ṣe é láburú, omi má ṣe gbà fún gbogbo àṣebi, ìbẹ̀lẹ̀dùmarè àfùnfùn gbẹrẹjẹ ojú ọ̀run ibà rẹ.
Gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire tẹ́ ẹ wà ní diaspora, ẹ kéré oko délé o. Ìkànnì Yorùbá Dùn Online TV ló ń kí yín o. Kò ní rẹ owó kó má lè ná jàdálẹ̀ kókókó lára ọ̀tá lè. Ẹ ní gbọ́bi sí wa, àwa náà ò ní gbọ́bi sẹ́yìn náà. Ire lójú owó rí.
Olóyè Sunday Ìgbòho, Olúbọlá, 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 Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ olóyè ayùn awẹ́dẹ́ tó tó wẹ mọ́, ó yá tàtí wéré, ó yá kó dìde, ó yẹ torí abiyamọ àkó ìgbẹ́kun ọmọ rẹ̀ kó mọ́ dìde o, nítorí Sunday Ìgbòho òòṣà ó ní mo ṣe pè yín lónìí o. Ẹ dákun dábọ̀, ẹ fi èdè nú, ẹ fi èdè kùn, ẹ fi èdè gbogbo ara. Ẹ jọ̀ọ́ tí Sunday Ìgbòho, mo wí, mo dúró, mi ò dá dúró, tó bá yẹ pé mi ò dá ṣe, mi ò là ṣe, mo kàsán méje mi, mo kòru méje mi, gbogbo ẹ̀yin ro mi, gbogbo ọ̀tá ẹ̀rí àgbọ̀ olúwẹ̀rí màgbọ́jò tí ń bẹ nínú ibú, ẹjọ́ ńlá tó ń bẹ nínú ibú, mo ní òun wá gbọ́ mi o. Àwọn ìgbà tí ń bẹ lálẹ́ odò bá dìde nítorí ti Sunday Ìgbòho, mo ní tó bá ti wá re, mo ní ó padà re, tó bá ti ń bọ̀ re, mo ní ó délé láyà tàlàáfíà. Tàtí wèrè ló bóyin làkọsímọ̀gbà ló bí ilẹ̀ ló bá tẹ̀pẹ́, àtẹ̀pẹ́ ló bá bòmí sanra. Sunday Ìgbòho, ikú ayé ò ní kọ́ ọ lágbára Elédùmarè. Olóyè Sunday Ìgbòho ò ní sọmọ nù o, ò ní sọkọ, ò ní sáyànù, àwa gan àwa ní fi ọ́ ṣàwárí, àwa tì lágbára Elédùmarè, a ó máa rí ọ. Ọdọọdún ní sápẹ́ ń rúwé, ọdọọdún lè wùrà ń wà, kò sígbà kankan tá a dórí àtẹ tá a kì í bá obì lágbára Ọlọ́run. Sunday, ọdọọdún a ó mọ̀ rí ọ o, ò ní yàn kú o, ò ní kú mọ́ wa, bẹ́ẹ̀ ni ó rí o, láṣẹ olókun, láṣẹ òrìṣà, láṣẹ Èdùmàrè. Èyí tí mo wí lónìí, mo ní ó dàṣẹ o.
Sunday Igboho ṣá, owó baba dami, ọmọ aládìkún, mo lè kí ọ́ dákọ̀ráyè, ọmọ ogun tẹ̀lúdò, ọmọ arẹ́rìn ìpàdé ìjà lójú ọ̀nà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn fẹ́ràn yín màmá. Ẹ má bá mi sọ fún gbogbo àwọn èèyàn jákèjádò ayé, torí mo mọ̀ pé wọ́n á padà pé nọ́mbà yín. Ẹ má bá mi sọ fún wọn pé kán máa subscribe sí ìkànnì Yorùbá Dùn Online TV.
Mo kí gbogbo ẹ̀yin ènìyàn nílé lóko lódò, mo kí yín tẹ̀ṣọ̀tẹ̀ṣọ̀, mo kí yín tara líle tara líle. Ẹ jọ̀wọ́, gbogbo ẹ̀dá ènìyàn tó bá ní ìṣòro kan sí ìkejì, yálà lókè òkun ló wà, yálà nílùúkìlù, níbikíbi, ìwọ máa subscribe sí Yorùbá Dùn Online TV. Láti bẹ̀ lọ, wàá pàdé mi Yèyé Lókun Amáwo Márò, ọba obìnrin aláṣẹ ajé láti ìlú Ifẹ̀. Ṣé ti ń gbọ́ mi? Wàá rí mi níbẹ̀, wàá dé gbọ́ gbogbo ohun tó bá ń dùn ọ́ lọ́kàn, gbogbo òkè ìṣòro rẹ yóò dẹ̀ di pẹ̀tẹ́lẹ̀. Àwa olóhùn méjì o, omi làbùmú, omi làbùwẹ̀, ẹnìkan ìbomi ṣọ̀tà. Ọmọ fi máa sọ gbogbo abọ́ mi wáyé bá mi kóore yẹ yìí. Ṣé ọlọ́ṣun òdodo ni? Ṣé omi ló tiẹ̀ pé tòótọ́? Àbó ṣe kí ni? Àbó fi ṣe bí ayé ṣe ń ṣe.
Ẹlẹ́ǹkejì, ẹ wo èmi náà gangan gan, irú ogun tí mo tiẹ̀ níyìí, ìgbà wo ló ti ń bá.
Jákèjádò gbogbo àgbáláyé, gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà lókè òkun, tó jẹ́ wípé ẹ máa ń wo ètò Yorùbá Dùn Online TV lórí afẹ́fẹ́, àti gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà lórílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ wípé ẹ̀ẹ̀kan lè ṣaláì mọ́ wo ètò Yorùbá Dùn Online TV lórí afẹ́fẹ́. Mo kí gbogbo yín o. Ẹ má wàá jẹ́ kó yà yín lẹ́nu. Wọ́n ń pe kinní kan ní Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀sẹ̀, olóòyà ayùn, awẹ́dẹ kó tó wẹ̀mọ́. Màmá, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá wọ́n ń dojúkọ àwọn ìṣòro tó pọ̀, pàápàá jùlọ lókè òkun àti lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí ni wọ́n ń pè ní Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀sẹ̀?
Ẹ ṣé atọ́kùn. Mo kí gbogbo ojú tó ń wò mí, etí tó ń gbọ́ mi. Tó bá jẹ́ òwúrọ̀ ló ti gbọ́ mi, mo kí ẹ káàárọ̀. Tó bá jẹ́ ìgbà ọ̀sán ló gbọ́ mi, mo kí ẹ káàsán. Tó bá jẹ́ ìyálẹ̀ta, mo kí ẹ kú ìyálẹ̀ta. Tó bá jẹ́ ọwọ́ alẹ́, mo kí ẹ káalẹ́ o. Ṣé ẹ rí Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀sẹ̀? Ó jẹ́ odindi òrìṣà kan tí Olódùmarè dá, torí wípé omi ti wà. Wọ́n ní láyé tí kọ́ṣe Ọlọ́run dá ọ̀run òun ayé. Ayé wà ní júùjù. Ní tí a gbọ́ ni pé ẹ̀mí Ọlọ́run ń rá bàbà lórí ibú. Ó túmọ̀ sí pé omi ti wà ní àtètèkọ́ṣe. Ṣé wá rí Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀sẹ̀ olóyè ayùn awẹ́dẹ tún tó wẹmọ, awẹ́dẹ wẹ̀rìṣà, alágbo lódò, olódò lágbo, abiamọ tó ń retí igbe ọmọ, abiamọ tí ń gbọ́gbe ọmọ ẹ̀ tí kì í dákẹ́. Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀sẹ̀ jẹ́ òrìṣà gidi kan tó dára jù ní bíbọ, tó dára jù ní sísìn, tó dára jù kí gbogbo ènìyàn kó mọ̀, pàápàá gbogbo àwa abómi wáyé. Ọ̀ṣun ó jẹ́ ìyá tó jẹ́ abiamọ gidi tó ń ran gbogbo àwọn ọmọ ẹlẹ́gbẹ́ lọ́wọ́.
Ṣó ṣeé ṣe kéèyàn lẹ́gbẹ́ kọ́ mọ́mọ́?
Atọ́kùn, ó ṣeé ṣe. Ṣé ẹ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tán ní ẹgbẹ́ tí wọn ò mọ̀, wọ́n pọ̀ dáadáa. Kí ló fa ìdí tí wọ́n fi mọ̀ ni wípé wọn ò sún mẹ́gbẹ́ wọn, wọn ò dẹ̀ ṣe ìwádìí dáradára. Kí ni ẹgbẹ́ mi fẹ́? Kí ni mo lè ṣe kí n tó lè rí ibi bá ẹgbẹ́ mi sọ̀rọ̀? Ọ̀nà wo ni mo lè gbà láti pé kí ẹgbẹ́ mi kó fara hàn mí? So wọ́n àìtí rí ìmọ́lẹ̀ eléyìí láti rìn débi tí wọ́n ti máa mọ irú eléyìí. Òun ló fà á tí gbogbo wọn ò kí ń fi mọ̀ pé, tí àwọn kọ̀ọ̀kan kò kí ń fi mọ̀ pé àwọn ní ẹgbẹ́. Ṣùgbọ́n ní àkókò yìí, ẹni tó bá sún tọ àwọn ọlọ́ṣun, olókun, ẹ̀wọ̀n o, wọ́n á mọ wípé bóyá mo lẹ́gbẹ́ o tàbí mi kò ní ẹgbẹ́. Ṣùgbọ́n ó ṣeé ṣe kí àwọn ènìyàn lẹ́gbẹ́ kó má mọ̀ nípa pé wọn ò ṣe ìwádìí débi nǹkan tí ẹgbẹ́ wọn fẹ́ láti lè jẹ́ pé kí wọ́n ṣe kíni, kí wọ́n dára wọn mọ̀.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin kan máa ń sọ wípé ọkọ ọ̀run ó wá bá wọn sùn láti ojú àlá, àwọn ó dẹ̀ máa rí nǹkan, àwọn máa rí àtọ̀ ọkùnrin tí wọ́n mọ̀ sí sperm lójú ayé. Ǹjẹ́ ṣó ṣeé ṣe bẹ́ẹ̀ ní tòótọ́?
Atọ́kùn, ó pọ̀ dáadáa. Kódà ó pọ̀ gidi tí ọkọ ọ̀run á báyàn sùn, tí wọ́n á dẹ̀ rí àmì wípé wọ́n ní ìbálòpọ̀ lójú ọ̀run. Ó wà dáadáa, ó dẹ̀ ṣeé ṣe, ó dẹ̀ kúnlé ayé yìí dáadáa, tó jẹ́ kí gbogbo tó yẹ kí kíní irú kan báyìí kó mọ̀ ṣe àmì ìdánilójú, kì í ṣe ìdánimọ̀ gan, àmì ìdánilójú fún gbogbo àwọn ẹlẹ́gbẹ́ wípé lótìtọ́ lódodo o, bí ayé báwọn ṣe wà nínú ayé kan, ayé kan yẹ kán fi mọ̀ pé ayé kan làwọn ti wá o, káwọn tó wá sínú ayé mìíràn. Ṣé ẹ rí nǹkan tá à ń pè ní ọkọ ọ̀run náà nìyẹn? Ayé tó ti wá tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọkọ tó ti ní níbẹ̀, bóyá o ti ń bá ń ṣọ̀rẹ́, tàbó o ti bímọ fún, tàbó o ti sanwó orí ẹ, irú ọkùnrin bẹ́ẹ̀ tó bá ti sùn, á ṣe kí ni o, á wá bá ẹ lájọṣepọ̀ lójú ayé nígbà tó o bá ti ṣe ẹ̀tọ́ tó yẹ kó o ṣe fún un. So nítorí ìdí èyí, ó ṣeé ṣe o, ó dẹ̀ wà dáadáa, ó dẹ̀ dájú.
Ẹ máa gbọ́, ṣé gbogbo obìnrin pátápátá ló lẹ́gbẹ́?
Àtobìnrin àtọkùnrin òun gan ló lẹ́gbẹ́, kì í ṣe obìnrin nìkan.
Àwọn méjèèjì ló lẹ́gbẹ́, àtobìnrin àtọkùnrin.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n màmá, ṣé orúkọ Jésù ò kọ́fà gbogbo ẹ̀ ni? Torí àwọn kan máa sọ pé orúkọ Jésù kọ́fà ń gbogbo.
Ṣé rí i, ẹ má jẹ́ ká tanra wa jẹ. Wọ́n ní ìṣẹ̀ṣe làgbà. Ohun tó ba ayé jẹ́ gangan ni pé ayé pa ìṣẹ̀ṣe tì. Ẹ lọ wo ọ̀pọ̀lọpọ̀ ọmọ ní ṣọ́ọ̀ṣì, ẹ lọ wo ọ̀pọ̀lọpọ̀ ọmọ ní mọ́ṣáláṣí, tó wá jẹ́ wípé àṣé nǹkan tó ń yọ wọ́n lẹ́nu gangan gangan ni wípé wọn ò mọ rẹ́ẹ̀mù titi wọn, ìyẹn ibi tó yẹ kí wọ́n dojúkọ nípa àbáwáyé wọn.
Ṣé ẹ ti ń gbọ́ mi? Orúkọ Jésù kò ran gbogbo ẹ̀ o.
Orúkọ Jésù ò lè lé ẹgbẹ́ lọ.
Kò tiẹ̀ lè ràn lọ́wọ́ rárá rárá.
Àwọn pásítọ̀ kan máa sọ pé àwọn lè forúkọ Jésù jọ ẹgbẹ́ kúrò ní ara èèyàn.
Kò sí ní tó jọ, kò ṣeé ṣe. Ẹgbẹ́ yìí ò tẹ́gbẹ́ ni.
Àwọn wo ni máa ń lé ẹgbẹ́ lọ?
Á dáa fún yín. Ọlọ́ṣun nìkan ló lè bá wa lé ẹgbẹ́ lọ.
Kí ló dé?
Ìdí ni wípé, ṣé ẹ mọ̀ wípé nínú ìwádìí, tá a bá lo ìṣẹ̀ṣe láti fi ṣe ìwádìí ayé ọmọ, àwa máa mọ irú nǹkan tí ọmọ yẹn yàn láti ọ̀run wá. A máa ṣe rí orúkọ Jésù, wọn á kàn mú wa dé tí odò, gbogbo ẹ̀ náà ni gbogbo wa ti ṣe rí. Wọ́n á gbé wa dé tí odò, wọ́n á lò bí wọ́n ṣe ń lò fún àwọn ènìyàn yòókù. Ẹgbẹ́ jura wọn lọ. Bí ẹgbẹ́ ṣe wà nínú ayé yìí tó jẹ́ pé àwọn kan wọ́n á jẹ́ chairman, wọ́n á jẹ́ secretary, tó á wà nínú executive, nínú àwọn ìgbìmọ̀, tí wọ́n dẹ̀ jẹ́ pé bẹ́ẹ̀ ni floor member wà ní ọmọlẹ́yìn lásán. Bẹ́ẹ̀ náà ni ẹgbẹ́ ọ̀run ṣe wà. Ó lè wà nínú ìgbìmọ̀ ẹgbẹ́ ní àtọ̀run wá tàbí nínú omi kó wá sọ wípé wà délé ayé, wọ́n wá máa lo orúkọ Jésù, ó kàn fi ìnira kún ìnira fún irú ẹni bẹ́ẹ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ ojú tó bá ń wò mí, etí tó bá ń gbọ́ mi, ìwọ tó bá ti ṣẹlẹ̀ sí rí, wàá mọ nǹkan tí mò ń sọ. Tó jẹ́ pé ìgbà tí wọ́n bá ṣe deliverance fún ọmọ mi tán, wọ́n á rọra bá yín dúró sẹ́gbẹ̀ẹ́ kan ni, wọ́n á tún ṣe kí ni, wọ́n á tún padà sí àgọ́ yẹn, àyàfi tó bá ṣe nǹkan tí wọ́n fẹ́. Ṣé ó rí ọlọ́ṣun bẹ́ẹ̀ yẹn? Ọlọ́ṣun á wá béèrè kí gan ni nǹkan tí ẹlẹ́dàá ọmọ yìí fẹ́. Bí ìgbà pé à ń wo àkọsẹ̀jáyé láyé àwọn baba ńlá wa, àwọn ọlọ́ṣun á wá bá wọn béèrè láti bẹ̀ lọ, wọ́n á mọ nǹkan tọ́mọ yẹn fẹ́ gangan, wọ́n á dẹ̀ bá a ṣe lọ́wọ́ kan, wọ́n á ṣe kí ni, á lọ, nítorí pé kí ni, àwọn la fi rán. Àwọn la ṣe kí ni, ó la fi rán. Ní nǹkan tá a gbọ́ nínú Jésù tí Jésù ò fi lè ríran yàn ni wípé a rí wípé nígbà tí Jésù Kristi ń ṣiṣẹ́ ìránṣẹ́, ẹni tá a gbọ́ ni wípé etí jábọ́, wọ́n fi ọ̀bẹ àdágé etí, ó lẹ̀ papọ̀ padà. Ṣé ń gbọ́ mi? Lótìtọ́ lódodo, wọ́n ní àjẹ́ ń bẹ nínú Maria Magdalene, ṣùgbọ́n kì í ṣe pé Jésù ló ṣe kíni ló lé àjẹ́ lọ. Ó kàn ṣe kíni, ó kàn bèbè fún orí ọ̀fẹ́ pé kóun rí ìjọba Ọlọ́run wọ̀. Ṣé ń gbọ́ mi? Ọlọ́ṣun elére, àwọn oníṣẹ̀ṣe, wọ́n lè bá wa lé ẹgbẹ́ lọ tí ara ọmọ á dẹ̀ balẹ̀.
Tí ò dẹ̀ ní wá mọ́.
Tí kò dẹ̀ ní yọ lẹ́nu mọ́ tó bá ti ń ṣojúṣe tó yẹ kó ṣe fún wọn, tó rà ti mọ tó yẹ kóun máa fún wọn jẹ.
Mo bi yín léèrè béèrè kan lẹ́ẹ̀kan, mo ní ṣé ẹ mọ olóyè Sunday Igboho ẹlẹ́ẹ̀mọ́?
Mo mọ bàbá olóyè Sunday Igboho, mo mọ̀ wọ́n dáadáa.
Owó bàbá dámì.
Òdù ni wọ́n, wọn kì í ṣàìmọ̀ fólóko. Gbogbo ọmọ Nàìjíríà, pàápàá ilẹ̀ Oòduà, kò sí ẹni tí kò mọ olóyè Sunday Igboho, tó jẹ́ pé a mọ̀ pé àwọn ni ẹ̀dá kan tí Ọlọ́run tún rán sí àwa Yorùbá láti lè gbà wá nínú ìdààmú àti wàhálà tí orílẹ̀-èdè Nàìjíríà tó wà. So kò sí ẹni tí kò mọ bàbá olóyè Sunday Igboho.
Ǹjẹ́ sẹ́yìn ìyá Ọ̀ṣun, ǹjẹ́ ṣe máa ń gbàdúrà fún olóyè Sunday Igboho?
A lè kọyán olóyè Sunday Igboho ká máa fi ewé bò, nítorí pé ọkùnrin takuntakun ni. Ó jà fún ìtẹ̀síwájú ọmọ Oòduà. Ọlọ́run á bá wa máa ran bàbá lọ́wọ́.
Ó ń bọ̀ nílé láti wá sòkú yẹ. Bọ́yẹ̀ ti gbọ́, bọ́yẹ̀ sì ti gbọ́. Àwọn kan ní tó bá wálé, wọ́n ní ó ṣeé ṣe kán mú un. Àwọn kan ní tó bá wálé, ó ṣeé ṣe kán mọ̀ mú. Tẹ́ bá wò ó gẹ́gẹ́ bí ìyá Ọ̀ṣun, kí lẹ̀yin rí sí ọ̀rọ̀ yẹn?
Ọmọ Nàìjíríà ni màá bá sọ̀rọ̀. Ṣé ń gbọ́ mi? Nítorí pé wọ́n ní kò yẹ ká fi ìkà san ẹni tó bá ṣe èèyàn níre. Ó yẹ ká èèyàn lè fi ìkà san ìkà. Ọlọ́run kò dẹ̀ tún fẹ́ bẹ́ẹ̀. Ṣé ń gbọ́ mi? Olóyè Sunday Igboho kì í ṣe ọ̀tá wa o. Kò yẹ kí tí ẹnikẹ́ni tí irú èrò bẹ́ẹ̀ bá wà nínú ẹ̀, gbogbo àwa ọlọ́ṣun á panupọ̀, á rọ irú ọkàn bẹ́ẹ̀, kó ṣe kí ni, kó jèbù rẹ o, awo olùgbẹ́bẹ̀, kó má jẹ́ kí ìmìmì tàbí ohunkóhun kó ṣe kí ni, kó pa olóyè Sunday Igboho lára. Ẹ̀wọ̀n tó bá ti wá sílé, kán jẹ́ kó wálé láyọ̀, kó rìnrìn àjò tó fẹ́ rìn láyọ̀, kó dẹ̀ padà síbi tó bá wù ní ayọ̀ àtàlàáfíà. Ṣùgbọ́n mo gbàdúrà lágbára gbogbo ọlọ́ṣun ayé lẹ́wọ̀n ọmọ ẹlẹ́dàá wa yóò mọ̀ sí lọ, yóò sì mọ̀ sí bọ̀. Ìkéèkéjo ìkọ́ ayé òní.
Ìlú le kò sówó lóde, ẹ ti gbọ́. Ìlú le o, kò sówó lóde lásìkò Tinubu yìí. Màmá, kí ni ìyàtọ̀ tó wà láàrin àsìkò Tinubu àti àsìkò Buhari nípa bí ìlú ṣe le?
Nígbà tinú ẹ̀ Buhari tá à ń kígbe, etí àwọn ọlọ́ṣun ti kún.
Ibi tí mò ń lọ gangan, ó dàbí pé màmá gáyà ṣẹ̀fẹ̀ máa vibrate ni mò ń gbọ́ yín màmá.
Etí oníṣẹ̀ṣe gbogbo pátá òun ló kún. Kò sí ẹnìkan tó lè sọ wípé iṣẹ́ apá òun báyìí ó tó òun jẹ, nítorí pé kí ni, èrè iṣẹ́ tá à ń rí kò tó wá ra nǹkan lọ́jà mọ́. Àsìkò Tinubu ó tún wá fẹ́, bàbá Tinubu ó tún wá le ju àsìkò Buhari lọ tá a pè ní elédè mìíràn.
Àwa náà la dìbò fún màmá. Ẹ rí i pé Tinubu gbà tó dépínlẹ̀ Ògùn, ó ní ẹ fọkàn balẹ̀, Ó ní owó epo ó lòun ó gbé wálẹ̀. Màmá, tẹ bá sì wò ó, lọ́jọ́ tínú Tinubu dùn jùlọ láyé lọ́jọ́ tó di ààrẹ.
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ ṣe mọ̀ pé ọjọ́ yẹn náà nínú àwọn ọmọ Yorùbá bàjẹ́ jùlọ láyé? Ọjọ́ yẹn gẹ́gẹ́ ló yọ subsidy orí epo.
Bẹ́ẹ̀ni. Ṣé ẹ rí Ọlọ́run aláàánú, gẹ́gẹ́ bí a ṣe máa ń sọ, àdúrà tá a máa ń gbà nínú Ọlọ́ṣun, nínú elére, nínú gbogbo àwọn abómiwáyé ni wípé kí Elédùà ó bá wa tún ilẹ̀ Nàìjíríà ṣe. Nítorí gbogbo èrò ntààrò kọ́ la bá o. Ntààrò kọ́ la bá. A lérò wípé ohun gbogbo máa dẹ̀rọ̀ tí ọmọ Yorùbá tó bá débẹ̀ ni. Ṣùgbọ́n nǹkan tá a rò kọ́ la bá. A rọ bàbá wa Tinubu, gbogbo ibikíbi tí wọ́n bá ti ń gbóhùn àwa Ọlọ́ṣun, gbogbo àgbáláyé, gbogbo àwọn oníṣẹ̀ṣe, gbogbo àwọn ọmọ Oòduà, wọ́n bẹ̀ wọ́n kí wọ́n jọ, kí wọ́n ṣe kí ni, kí wọ́n bá wa wá nǹkan ṣe sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Èyí ti ga jù, ó lágbára jọjọ. Gbogbo ènìyàn ló ń ké, mẹ̀kúnnù ń ké, olówó ń kígbe ni o. Ó ti kódà owó olówó gan kò fẹ́ tó olówó ná mọ́ nípa bí gbogbo nǹkan ṣe ṣe kí ni, bó ṣe di ọ̀wọ́n gógó. Ká dọ́jà lónìí, ní tá a bá rà lónìí kọ́ la máa rà lọ́la, ní tá a bá rà lọ́la kọ́ la máa rà lọ́tùnla. Bàbá Tinubu, èyí le jù o, ó lágbára lára gbogbo ọmọ Oòduà.
Wọ́n ń pa ọba Yorùbá, ẹ ti gbọ́ pé wọ́n pa ọba nílẹ̀ Yorùbá. Wọ́n ti pa ọba méjì lẹ́kìtì, wọ́n pa kan ní Kwara, wọ́n sì tún mú ìyàwó, wọ́n gbé ìyàwó ẹ̀ lọ. Wọ́n wá ń béèrè fún ransom ₦100 billion lórí ìyàwó ọba tó gbé lọ ní Kwara State. Màmá, ipò ọba nílẹ̀ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba bá a ṣe wò ó, ọ̀pọ̀lọpọ̀ wọn kọ́ Ifá ò mú ẹlòmíì. Kí ni ẹ wò nípa area yẹn, nípa wípé wọ́n ń jí ọba gbé, wọn pọ̀ ọba ní ilẹ̀ Yorùbá? Ṣé wọ́n pọ̀ ọba ní àsìkò ìgbà kan ni? Ṣé ó rí bẹ́ẹ̀ láyé àtijọ́?
Ní ìgbà ìwáṣẹ̀ kò sí nǹkan tó jọ. Òun ni wọ́n fi máa ń pa òwe pé ọba ba lórí ohun gbogbo. Ó ba lórí oṣó, ó ba lórí àjẹ́. Ṣùgbọ́n ní ayé ìsìn, àwọn olóṣèlú ló fẹ́ ba lórí àwọn ọba gangan, tí kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Kí ló dẹ̀ fà ìjẹkújẹ? Nítorí àtẹnujẹ òun ló fa nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ẹ̀yin ẹ wò, kó lẹ́tọ̀ọ́ kí wọ́n ṣẹ̀ṣẹ̀ máa jí ọba gbé, ìyàwó ọba gbé, kán máa pa ọba. Ọba tún wá dẹni tá a sùn sínú ilé tàbá máa rìn lọ tí ọkàn ẹ̀ ò ní balẹ̀ mọ́. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Kí Elédùmarè kó bá wa tún Nàìjíríà ṣe o. Ó jọ gbogbo wa lójú, ó yà wá lẹ́nu, ó jẹ́ kí gbogbo àwọn àgbààgbà gan kán máa forí korí wípé báwo la ṣe fẹ́ ṣe ilẹ̀ Nàìjíríà yìí tí ó fi lè ṣe kí ni, tá fi lè gba àtúnṣe. Àwa wò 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 wò, kò sí ní tó lè ṣe o. Gbogbo ènìyàn, ẹ jẹ́ ká ké pe omi.
Ẹ tú ọ̀rọ̀ yẹn sọ, màmá. Màmá, ẹ máa tú ọ̀rọ̀ yẹn sọ.
Ẹ jẹ́ á ké pe Olúbúọlá, ẹ jẹ́ á ké pe Ọ̀ṣun, ẹ jẹ́ á ké pe òkun. Ẹ jẹ́ kí gbogbo wa ké pe omi. Omi làbùwẹ̀, omi làbùmu. Ẹnìkan ò kí ń bómi ṣọ̀tà fẹ́ni tómi ò bá, tí ò bá ti ń ṣe wípé omi báyìí òun náà fi ṣẹ̀dá ẹ̀. Omi wà nínú ẹ̀jẹ̀, ó wà nínú omi ara ẹ̀. Omi náà lè jẹ̀, because tí obìnrin bá ń sun ìsun, a ní sọ pé ó ń sun ẹ̀jẹ̀, a máa ní omi pọ̀. Omi náà ni gbogbo ẹ̀. Ẹ jẹ́ ká ké pe omi. Omi ló lè gbà wá. Ẹ̀ gbólórin yẹn ni. Ó ní omi ló lè gbà wá o, omi ló lè gbà wá o, gbogbo ayé lódò lóògùn, omi ló lè gbà wá, omi ló lè gbà wá o. Ẹ jẹ́ ká ké lọ bá òkun, ká lọ sétí òkun. Ẹ rí ìgbì òkun ni kò yéèyàn. Ẹ ròdò ó lọ láòláwù, ó ká gbogbo orí gbogbo ayé já. Kò sí ẹ̀dá yẹn. Ẹ jẹ́ á ké pe omi wípé àfi ẹni tí omi ò bá kí n ṣe kí ni tí ó lè sọ báyìí pé òun lè bomi yòdì, pé òun ò ní lomi. Omi ló lè gbà wá o. Ẹ jẹ́ á ké pe Olúbọlá, ẹ jẹ́ á ké pe Ọ̀ṣun wípé ṣe kí ni ara ń ni wá. Káwọn lọ́ba lọ́ba kán ké pe omi, ẹ jẹ́ kí wọ́n gba Ọ̀ṣun, kán gbà láàyè ní ilẹ̀ Oòduà, kí wọ́n rí, kí wọ́n wá wò bóyá ìgbà máa yí padà tàbí kò ní yí padà.
Màmá, ọ̀pọ̀lọpọ̀ ẹ máa máa gbọ́ pé ọ̀yà lọ dira o, wọ́n ti ní kọ́ ọ̀pọ̀lọpọ̀ lọ dira ń sìn, torí wípé àìmọ̀ nígbà míì ó lè máa dá lọ ní títì kan fẹ́ jíyàn gbé. Màmá, ṣẹ́yìn náà lè support pé kí gbogbo ọmọ Yorùbá lọ dira?
Ẹ ṣe àtọkùn, kò sí dídira kan, nítorí pé kí ni Olúwa ló ń ṣe kí ni ló ń ṣọ́ ènìyàn. Ẹni tọ́lọ́run bá ṣọ́ nìkan ló lè bọ́ nínú ewu, ju wípé ká pe Olódùmarè kó ṣe kí ni kó máa ṣọ́ wa, ká pe Ọlọ́run ọba kó máa dáàbò ẹ̀bò wá, ká pe Olúbuọlá kó gbà wá lágbàtàn kúrò lọ́wọ́ gbogbo wàhálà tá a wà yìí. Nígbà tó bá ní kéèyàn dira, kéyìí dira, níbo ni oògùn ẹlòmíì gan ṣe rí? Ẹ̀yìn atọ́kùn, kínní kan wà o, kì í ṣe gbogbo wa lòògùn ṣiṣẹ́ lára ẹ̀ o.
Mo ń gbádùn yín, màmá.
Kì í ṣe gbogbo òun ló fà á tó jẹ́ pọ̀pọ̀lọpọ̀ ní mo ṣògùn, bóyá bàbá yẹn gbà mí, bàbá yẹn ò gbà ẹ̀, ó béèrè àkọsẹ̀jáyé ẹni. Ẹlòmíì oògùn dúdú ò bá lára mu, ìyẹn tá a máa jó, kò bá lára mu, kò sí nínú.
Ẹ tún ọ̀rọ̀ yẹn sọ màmá, àwọn èèyàn fẹ́ gbádùn yín màmá, àwọn èèyàn gbádùn yín.
Àní ẹlòmí balẹ̀ atọ́kùn mi, oníkúlùkù wa ká lọ béèrè ìpín wa. Mo fẹ́ lówó, mo fẹ́ rọkọ̀, mo fẹ́ ṣe mèremère nínú ayé, béèrè nǹkan tí ìpín yẹn fẹ́. Ẹlòmíràn ká jó nǹkan dúdú kò bá lára mu, àfi nǹkan tá a bá ṣe kíni, tá a bá gún, òun ló bá lára mu. Ṣùgbọ́n báyìí wọ́n wò báyìí pé à nígbà tí lágbájá sán bá ń tẹ̀yìn ọdún èṣì, wọ́n fàdá kan, àdá kan ń ta padà ni. Ìwọ lè lò ó kó má jẹ́ fún ẹ. Nítorí ìdí èyí, omi Olúbọlá, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi, bí n bá lọ tí n bá bọ̀, torí omi ṣe kí ni, èmi mọ ìdádìí omi, mo rìn dé ọ̀rọ̀ omi, omi dẹ̀ ṣe kí ni, ó fi ara ẹ̀ hàn mí tán wípé òun ló lè ṣe kí ni, ló lè bá wa ṣe ohun gbogbo. So nítorí ìdí èyí, Olúbọlá ó lè gbà wá. Dídira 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 yẹn, àfi Ọlọ́run nìkan, àfi Elédùmarè nìkan, òun ló lè ṣe kí ni, òun ló lè dira fún wa. Nítorí pé tó bá ń lọ, tí Olúbọlá tó Elédùmarè bá ní nǹkan ò ní ṣí ẹ́, tó fẹ́ fúnra rẹ̀ dáàbò bò ẹ́, á dáàbò bò ẹ́. Ṣé ń gbọ́ mi? Ṣùgbọ́n nítorí ìdí èyí, ká lọ dira, ká lọ dira, a gbọ́ o, òǹkálùkù àmọ́ di o. Ṣùgbọ́n ṣẹ́ni tí ò rówó jẹun, ṣóun ló fẹ́ rówó ṣoògùn? Ẹ́ ṣùgbọ́n omi òun náà ni bí ọ̀pọ̀lọpọ̀ wádàn wa báyìí ní àwa ọlọ́ṣun. A máa létí odò ọ̀fẹ́ náà gbé kalẹ̀ sùn fún wa síbẹ̀, ra èso wá, ra igbá wá, a máa fi bẹ Ọlọ́run, ogun ayé àṣekínni á ṣẹ́.
Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tiẹ̀ ti lọ báwọn ẹ̀yọ́ ọlọ́sùn, wọn ti lọ ṣiṣẹ́ lọ́dọ̀ wọn, iṣẹ́ ò ṣiṣẹ́ màmá, kí ni wọ́n máa ń fà á?
Ẹ ṣe.
Ẹlòmíì á ní, "Ah, mo ti lọ ọ̀dọ̀ Ọ̀yọ́ Ọ̀ṣun ní Abẹ́òkúta, mo ti lọ ọ̀dọ̀ Ọ̀yọ́ Ọ̀ṣun ní Ìjẹ̀bú, mo ti lọ ọ̀dọ̀ Ọ̀yọ́ Ọ̀ṣun lẹ́kọ̀ọ́, wọ́n ti bá mi gbé gbogbo nǹkan, kò sì ṣiṣẹ́." Kí ni máa ń fà á?
Ṣé ẹ rí iṣẹ́ eléyìí, ó wà lọ́wọ́ yín. Ìdí ni wípé ẹ jẹ́ kí àwọn ènìyàn kán mọ Ọ̀ṣun rere, Ọ̀ṣun gidi yàtọ̀ sí Ọ̀ṣun búburú.
Oríṣiríṣi Ọ̀ṣun ló wà.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ kí a ṣe, torí ẹ̀yin tẹ́ ẹ máa ń kiri ìlú káàkiri, torí mo mọ̀ kò síbi tí mi ò kí ń ṣe alábàápàdé yín, kò sí ìlú tí mi kì í ṣe alábàápàdé online TV yìí,
Yorùbá Dùn online TV.
Yorùbá Dùn yìí Kì í síbi tí mi ò ń ṣe alábàápàdé yín, mo máa ń wo àwọn nǹkan yín dáadáa. Ẹ jẹ́ kí àwọn ènìyàn lágbàláyé kán ṣe ìdánimọ̀ irú Ọ̀ṣun tí
Yorùbá Dùn Online TV, ẹ máa gbádùn wa nìṣó.